Abáyọwọ́ ẹ̀yìn tó lọ tó dé ìtàdí àlìlà sí ìsinmi lọ́ba sísè àbí ẹ̀gbọ́n mọ̀lú fàtú. Àyà mọ̀rí sí ọmọ jọ́lì làwà lẹ́kọ̀ọ́. Fàájì ní eré tí wọ́n tó ń ṣe. Orí fàájì ni wọ́n ti yọ fújì jáde. Wéré ní ti Mọ̀súrù. Barrister ni ó ń ṣe fújì. Tí record Mọ̀súrù bá jáde, tí ti Barrister bá jáde, tí Barrister tí Mọ̀súrù ló fi ń ta Barrister, nítorí pé record Barrister kò kí ń move nígbà yẹn. Wọ́n ní ó máa ń ráhùn. Orúkọ tí wọ́n ń pè mí tí mò ń jẹ́ òun ni Alhaji Love Azeez Adio Alárápé, ṣùgbọ́n gbogbo èèyàn ló dá mi mọ̀ sí Alhaji Love Azeez Lágége.
Ẹ ṣeun.
Nítorí pé ibẹ̀ mo ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ọmọ Ìsẹ́yìn ni mí, ọmọ Ìsẹ́yìn ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ ní mo kọ́. Mo ṣe kékeré ní Ìsẹ́yìn, mo tún ṣe kékeré lágége. Àwọn ìwé tí mo sì kà, àwọn ìwé standard ni. Lẹ́yìn ìgbà tí mo débi school yẹn ní Adébó Adó Àjà, Adó Àwáyè. So ìgbà tí mo wà ń bẹ̀ yẹn, ibẹ̀ ni mo ti ka àwọn ìwé díẹ̀ tí mo wà ní standard 4 kí n tó kúrò ní school, kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ kápẹ́ńtà. Iṣẹ́ pé bí ọdún 7 ni mo fi ṣiṣẹ́ kápẹ́ńtà yẹn tí mo kọ́ṣẹ́. Ṣùgbọ́n nígbà tí mo wọṣẹ́ fújì, àwọn orin tí ń bọ̀ lẹ́yìn tó ti ń bọ̀ lẹ́yìn, ẹ mọ̀ pé àwọn orin míì wà tó pé tó bá dé, èèyàn ò ní mọ̀ bó ṣe wá. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn mọ̀ pé ọmọkùnrin yìí olóhùn orin, olórin ni. So bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Nígbà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ fújì láti ọ̀dọ̀ Alhaji Sikiru Ayinde Barrister lájọ bẹ̀rẹ̀. Bàtà bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, máa ń gbérin lẹ́yìn Sikiru Ayinde Barrister títí tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí karama karama everything. Torí tí n bá jókòó báyìí, Ọlọ́run ló kádàrá mi sí ibi orin, Ọlọ́run ló kádàrá mi sí ibi orin, ọ̀rẹ́ mi ló lóhùn kan bọ̀rọ̀ jẹ́, Ọlọ́run ló kádàrá mi sí ibi orin. Àwọn ọ̀pọ̀lọpọ̀ orin bẹ́ẹ̀ ni máa ń wá títí títí tí everybody fi mọ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tí mo kúrò lẹ́yìn Sikiru Ayinde Barrister, èmi fúnra mi náà wá dá tèmi lẹ̀ lágége 1976 tí mo ti bẹ̀rẹ̀ fúnra mi. Mi ò dẹ̀ yí àyè yẹn padà. Mo dẹ̀ ṣe ń kọrin yẹn tí mò ń jí wéré, tí mò ń ṣe everything. Ṣàṣà níbi ilé tó ọ̀dá mi mọ̀ lágége pé tí n bá ń kọrin àjíwéré. Eré bí eré Alhaji ló lè rè, eré bí eré o Alhaji ló lè rè o. Tàbí ń gbá gẹrẹ rẹ̀ wé, tàbí ń gbá gẹrẹ rẹ̀ wá, nítorí Àdìó làbí gbá gẹrẹ rẹ̀. Bóni yẹn ṣe ń lọ nìyẹn kó tó di kó develop. Ó mọ̀ pé iṣẹ́ ọwọ́ ni iṣẹ́ kápẹ́ńtà. Ṣùgbọ́n tó bá ti ń ṣiṣẹ́ ẹ lọ́wọ́, á lò mú hámà ni o, àbò mú sọ̀ ni o, tí spirit orin bá dé, ìkan òdì kan lọ́wọ́ o. Orin máa ma wá bó ṣe wá, iṣẹ́ ọwọ́ ẹ̀ dẹ̀ máa lọ bó ṣe ń lọ. So kì í ṣe pé bóyá nígbà tí mò ń kọrin àbí tí mò ń ṣe kíní kan, ó disturb kápẹ́ńtà tí mò ń ṣe. No. Ọlọ́run kádàrá mi síbẹ̀.
Record àkọ́kọ́ tí mo kọ́ ṣe ní ẹ̀yìn Adéolú Adésànyà, bàbá ètò, Ìyá ni Wúrà ni. Ìyá ni Wúrà yẹn òun mo ṣe ní ìṣẹ́jú 6. Ìṣẹ́jú 6 ni orin yẹn gbà náà ni mo fi ṣe record yẹn. At least mo ṣe àwọn record tó ń lọ bí nǹkan bí 18 LP, 18, 18. Àwọn sàáwù mi náà pọ̀, àwọn tá a jọ wà, àwọn tá a jọ gbé, tá a jọ gbégbé, àwọn tí a lè sọ pé lágbájá rèé. Ṣe rí iṣẹ́ fújì, iṣẹ́ ìgbéraga ni. Torí tí wọn náà bá dé lọ́la nísìn, ó yẹ kó ọmọ tó bí ni, alọ́gàá lòun nínú olórin, a ní bàbá lòun jẹ́, a ní kìnnì kan lòun jẹ́. So oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn àtakò bẹ́ẹ̀ yẹn máa ń jáde. Ṣùgbọ́n ìwọ tó o bá ro ibẹ̀ yẹn, tó o lọ sí ìlànà ibẹ̀ yẹn, wàá mọ̀ pé o fèsì ibi tó ń lọ. So ní ìgbà tí èmi pẹ̀lú ẹ̀ wà, ó wá sí ilé mi lágége. Tórin bá díjú, a máa ń jọ ń ta ọ̀rọ̀ sí mọ́ra wa. Ó wá rábúrò mi, ó ta mọ́ àbúrò mi yẹn pé ó wò ó láti fẹ́. Èmi ò sì ní fàbúrò mi fúnra mi. Fàbúrò mi bá ti gbà pé ó wù ẹ́ láti fẹ́, ìwọ nìyẹn, òun nìyẹn. Àwọn tó wà lágége náà, olówó Agége bíi Alhaji Danjuma Haruna, àwọn náà dìde láti bá fẹ́fẹ́ ọmọ yẹn. Orí Ọlọ́run fi òkòtó ẹwà sí àyè lára ọmọ yẹn títí títí tó fi di kó fẹ́ ọmọ yẹn. So ìyẹn ló fi sọ pé tábàyọwọ́ ẹni tó lọ tó dé ìtàdí àlìlà sí ìsìn lọ́ba ìsìn àbúrò ẹ̀gbọ́n mọ̀rú fàtúmọ̀ àyà mọ̀rí sí ọmọ àṣàkẹ́. Nínú pé ká sọ pé a dá fújì sílẹ̀ lágége, mo sì jẹ́ nìkan tó dá fújì sílẹ̀. Fújì tí mo dá sílẹ̀, wéré ti wà tipẹ́ o, àti jí irú àwọn Ṣéwò Gìdán, irú àwọn owó ṣàkè ní Ṣàngó, irú àwọn gbogbo wọ́n ṣe wà yẹn, oníkálukú ló ní ààyè àdúgbò tiẹ̀. Irú àwọn tó wà ní sàlẹ̀ ọjà, irú àwọn tó wà ní pápá oko, irú àwọn tó wà ní Ṣàngó, oníkálukú wọn pẹ̀lú ààyè ẹni. Àmọ́ ààyè tèmi, wọ́n mọ̀ mí ní pápá oko PS. Ọmọdé ń sọ wọn lèmi ò ṣeré mọ́. Alàgbà ń sọ wọn lèmi ò ṣeré mọ́ o. Ta ló wà láyé tó sọ pé òun ò ní ṣòro? Ọmọdé ń sọ wọn lèmi ò ṣeré mọ́. Alàgbà ń sọ wọn lèmi ò ṣeré mọ́ o. Àwa ló jí ní kùtù bómi orin ìwẹ̀ àtúndé. Eré àwádòṣù ó dòṣù ká téńté. Eré àwádòṣù ó dòṣù ká téńté. Àwọn tó kọrin síwájú Alhaji Síkírù Àyìndé Barrister pọ̀, wọ́n pọ̀ gan. Ṣùgbọ́n kí ni fújì tó fi jáde? Ṣe rí Jọ́lì làwà lẹ́kọ̀ọ́, fàájì ní eré tí wọ́n tó ń ṣe. Orí fàájì ni wọ́n ti yọ fújì jáde.
Fàájì. Àwa ò sí ní pẹ̀kun pẹ̀kun níjọ́ yìí láwa. Ọ̀tọ̀ mi yóò, ayé èlé ọ̀tọ̀ mi yóò. Gbogbo àwọn Kàsálí Àlàní, gbogbo wọn lọ bẹ́ẹ̀. So wọ́n pọ̀ tí wọ́n ti di pé at least ìkọ̀ọ̀kan tó bá sọ sí mi lórí ni mò ń rántí. Mọ̀nsúrù Àkàndé ló kọ́kọ́ ṣe record ní abẹ́ Bọ́lárìnwá Abíọ́rò TYC kó tó di pé ọkàn Barrister. Record tí Mọ̀nsúrù Àkàndé ṣe, èyí tí AS 43 ní nọ́mbà record yìí, AS 48 ní Barrister. Tẹ bá lọ wo record yẹn, tẹ bá ní kékeré ni, mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. So àmọ́ nígbà tí wọ́n ń ṣe record wọn yẹn, wéré ní ti Mọ̀nsúrù, Barrister ni ó ń ṣe fújì. Tí record Mọ̀nsúrù bá jáde, títí Barrister bá jáde, tí Barrister tí Mọ̀nsúrù náà fi ta Barrister, nítorí pé record Barrister kò kí ń move nígbà yẹn. Wọ́n ní ó máa ń ráhùn, ó máa ń ṣe kínní. Wéré ni Mọ̀nsúrù tiẹ̀ títí títí tí wọ́n wá fi record Mọ̀nsúrù ta ti Barrister nígbà náà ní abẹ́ company kan náà ni Mọ̀nsúrù Àkàndé. Nígbà tó ń ṣe tiẹ̀, wéré ni. Bọ́dà ṣe ń kọrin wéré yẹn ni Bọ́lárìnwá Abíọ́rò ló fi gbé wọn lọ sí studio. Barrister gbàdúrà náà máa ṣe tiẹ̀, wọ́n gbé lọ sí studio. Ẹ̀yin tẹ́tí ẹ gbọ́ mi o, ẹ wá gbọ́ làbárí mi, ọ̀rọ̀ lórí fújì o làbẹ́ sọ fún aráyé. Nítorí kí ni o, ẹ̀yin tó ń bọ̀ lẹ́yìn wa, ẹ bá tẹ́tí ẹ gbọ́ ìwí tó ń lọ, olórin tó ń bọ̀ gidi, ṣèbálàkà tí lórúkọ ìlú tìbálàkà kí ní bòlù kejì bòlù àwọn bòlù ń lòkun ń lòkun lérè. Tẹ bá sọ pé ẹ̀yin ò kò rí wa, ẹ ṣe ní àbórí wa, ọ̀rọ̀ ìjà ló wà níbẹ̀. Ẹgbàdé faládé, ẹgbóyè fún lórí bàbá, kí ẹ kéwì sáájà méjì, ẹbí sàkà ìlú. Àbẹ́ mọ̀ pé aláàjì ló ń pèjẹ lójọ́ ìlú aláàjì ìlà àgbàdé fún. Àní mò ń ṣàlàyé fún yín pé ní gbólóhùn tèmi o, Alhaji Love Aziz Lágége, Síkírù lèmi mọ̀ tí kó bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, tó ń kọrin fújì. Jíbówú Barrister, Jíbówú yẹn gangan gan ni composer. Òun ni ọ̀gá tí ó jẹ́ ọ̀gá fún Barrister nínú orin fújì. Tí Síkírù bá kọrin lọ, òun náà máa ń júbà Jíbówú, torí bóníkálukú ṣe ń júbà ọ̀gá ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So bóun ṣe ń júbà yẹn, àmọ́ àwọn tó wá dé tó ń sọ pé báyìí lélẹ̀, báyìí lélẹ̀, àwọn jọ́lì làwọn àbò ni wọ́n fẹ́ wà, àwọn Kàsálí Àlàní níbo ló fẹ́ wà, àwọn kílẹ̀ tí ń pe níbo ni gbogbo wọn fẹ́ wà, Sàká Sàká Láìgbádé níbo ni wọ́n fẹ́ wà. So gbogbo àwọn yẹn náà wọ́n mi Èkó ni nísàlẹ̀, wọ́n mi Èkó, anybody mọ̀ pé wọ́n mi Èkó. Ṣùgbọ́n gbà tó di pé fújì wá dìde, everybody mọ̀, táwọn gbajúmọ̀ rọ́ tì wọ́n, táwọn obìnrin gbajúmọ̀ Èkó tó ń rọ́ lẹ́yìn wọn, lórí pé oníkálukú bẹ̀rẹ̀ sí mú àwọn ààyò tiẹ̀. Ààyò ni wọ́n mú lára onífújì ló fi di pé eléyìí lọ̀gá, eléyìí lọ̀gá. Àmọ́ gbogbo wọn, olórin inú ọ̀gá ni wọ́n.
Ojú tilẹ̀ yẹn náà ló ń kó wàhálà bá wa. Èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́nu pé nínú iṣẹ́ fújì, iye nǹkan tí mo lè rí tọ́ka sí nínú ẹ̀tọ́ Ọlọ́run yọ̀ǹda fún mi ó pọ̀. Ọlọ́run yọ̀ǹda ọmọ fún mi nínú ẹ̀ tí mo bí. Ọlọ́run yọ̀ǹda lẹ́kọ́ kíkọ́ tí mo kọ́ bí ò tiẹ̀ ju yàrá méjì lọ. Bí mo ṣe wá kọ́ sẹ́kọ̀ọ́ ni mo tún kọ́ sí ìlú mi náà nísẹ̀yìn. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé iṣẹ́ orin yìí náà ni mo fi ṣe. Ta ló sọ yí pé fújì yìí ò gbé mi? Ta ló sọ pé fújì yìí ò gbé mi? Orin tí mo fi kọ́lé tí mo tún ṣèyàwó bímọ. Ta ló sọ pé fújì yìí ò gbé mi? Ẹ ṣe rí orin tó ń fa ìjà kò tó ní wa bẹ̀rẹ̀, kò lè parẹ́, kò lè parí lórí wa. Ṣó yẹ yín? Tẹ bá ṣọ́ àwọn olórin, kò kí ń ṣe fújì nìkan, kò ń ṣe fújì nìkan. Àpàlà Haruna Ìṣọ̀lá pẹ̀lú Pasuma Àyìndé pẹ̀lú Àbàdé, wọ́n jọ kọrin títí tí wọ́n jọ búra wọn títí ni. Wọ́n jọ búra wọn títí tí ni. Ẹsẹ̀ Àyìndé pẹ̀lú Òjìǹdó, wọ́n jọ búra wọn títí tí ni. Àwa sì wà kékeré, but still à ń gbọ́, a sì mọ̀. Kí láti ń pe bàbá yìí, Yusuf Ọlátúnjí nìkan ni mo lè sọ pé mo yọ láàrin ẹni pé orin tiẹ̀ èébú ẹ̀ ò sí púpọ̀. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé èmi pẹ̀lú Yusuf Ọlátúnjí là ń búra wa. Oníkálukú pẹ̀lú kàdárà ẹ̀ ni. Ṣùgbọ́n gbogbo àwọn yòókù tẹ̀ ń rí yẹn, so orin àtijẹ ló pọ̀ nínú ẹ̀, èébú àtijẹ ló pọ̀ nínú ẹ̀. So abáláyé ni, a sì filẹ̀ náà ni, torí bọ́ bá tún yá, àwọn kan á tún dìde, wọ́n á tún bẹ̀rẹ̀ sí búra wọn. Ẹsẹ̀ tí mo ní mi kì í ṣarọ. Accident ó wà nínú tí mi lè fi tí n lè gbàgbé láéláé mi bí mo ṣe wà ní ẹsẹ̀. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fi pa mí. Èmi ò lérò pé mo lè fi kọrin, pé mo lè kọrin, pé mo lè lùlù mọ́, àbí pé mo lè fi rìn mọ́. Ọlọ́run ló kàdára mi. Ó ṣẹlẹ̀ láti bí wọ́n ní daddy mi sick lágége, èmi fẹ́ lọ wò wọ́n. Mo dé kántì ní kíní jánà mọ́ ọ̀kadà mi lẹ́nu, ọ̀kadà tí mo gùn, èmi kọ́ mo gùn, wọ́n gbé mi ní o. Mo fi l'accident, mo fi wà ní gómì fún bí ọdún kan àti nǹkan kan. So títí tí mo ní ìṣòro yẹn, ìṣòro yẹn tí mo ní tí mò ń bá bọ̀ nígbà yẹn, láti ìgbà náà, mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo tún yí dá, mo tún yí ró, Ọlọ́run gbé mi lékè. Àwọn ìṣòro tí mo ní nìyẹn, àwọn tó jẹ́ pé mi lè gbàgbé láyé mi. Ìṣẹ̀lẹ̀ tí mo rántí púpọ̀ tínú mi dùn, ó ní pé ìjọ́ tí mo kọ́kọ́ dénú ilé mi tí mo sùn, mo wá sùn, mo lálàá lóru ẹ̀. Jíjí tí mo jí, mo wò báyìí bàbá, ṣé èmi náà inú ilé mi ni mo wà yìí tí mi lérò tọ́lọ́run kọ́ fún mi? Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìdùnnú mi gan-an nìyẹn, ìdùnnú mi tó pọ̀ jù. Kódà mo gbàdúrà pé wọ́n Ọlọ́run, tí n bá máa ṣe nǹkan rí o, mo fẹ́ kí ìyá mi ó wà ńbẹ̀. Mo sì mú ìyá mi dénú ilé yìí, lé pé inú ilé yìí ni ìyá mi kú sí, tí mo sin wọ́n sí. So ó jẹ́ gbogbo ìrírí tó jẹ́ dùnnú pọ̀ fún mi. Kọ́lọ́run má bà ní wa jẹ́.
Tí mo kó tá a kó àwọn tá a já gbàgbà púpọ̀, kódà títí di èní yìí a sì ń kópa yẹn lọ. Àwọn tó jẹ́ president wa gan, tó jẹ́ president wa, kò lè ṣe nǹkan kan lórí ìlànà yìí kó má wàá pè wọ́n lórí fóònù ni o, lórí pé kó wá fúnra ẹ̀ ni o, ṣe everything o, kó ṣe gbogbo yẹn. Ọlọ́run sì ń Ọlọ́run gbà fún. Digbidigbi lágbà àwà digbidigbi dé o pé tá a bá fẹ́ ṣèpàdé gan, tí a bá rí pé bóyá ọ̀nà oníkálukú jìnnà, a máa pè lórí fóònù. Nǹkan tá a bá fẹ́ ṣe lórí ní mítìn, a máa sọ lórí fóònù. Aṣíwájú wa a pè Alhaji Àyìnlá gẹ́gẹ́ bíi pé a pè gẹ́gẹ́ bí ìwọ ṣaṣíwájú wa, ká máa ní ọ̀sá lè sọ àwọn ọmọ wọ̀nyí, ọ̀sá lè sọ pé wọ́n ju Kọ́lá lọ. Bàbá ju Kọ́lá lọ lọ́jọ́ orí, lórí gbogbo ìlànà gbogbo iṣẹ́ wa yìí, èyí tó náà fi jù wá lọ́pọ̀. So a lè gbọ́dọ̀ gbà pé òun ló lórí. Kódà bá bímọ, tá a bá fẹ́ kó jọba, á sọ pé ìwọ lọ jọba, bàbá sì déwájú ẹ̀, á dọ̀bálẹ̀ fún un. So bó ṣe wà nìyẹn. Kọ́lá ni aṣíwájú wa báyìí. Ó ní ìyẹn fẹ́ni fọmọ tó bá mọ̀. Ó ní ohun tí wọ́n ń ṣe fọmọ tó bá mọ̀. Ọmọ mi wà tí ó mọ̀. Irú bí wọ́n jókòó yìí nísìn, àwọn ọmọ mi kan wà, wọ́n máa fọ owó ránṣẹ́ sí mi, mi ò sì mọ̀. Ó dẹ̀ ń dárúkọ ẹ̀, ó sọ everything. Tó bá dẹ̀ ti ṣe tó ń fẹ́ fowó ránṣẹ́ sí báyìí, 20,000 ló máa fún mi. Orúkọ ọmọ mi gangan gan dẹ̀ lórúkọ òun náà. Kódà gan tó bá fẹ́ dárúkọ, ó máa ń pè mí, á sọ fún mi pé ẹ lágbájá kọ́, lágbájá kọ́, àwọn ọmọ mi ló ń béèrè yẹn, ìyàwó mi kọ́. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ní òun tiẹ̀ máa wá ń jọ́ kan láti wá kí mi. Mo expect ẹ̀ àfi tí n bá rí mo tó lè fojú wọn pé yá ọmọ yìí rèé ní ọmọ mi. Irú bí mo ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan fáwọn ọmọ tí mo kọ́ṣẹ́ pọ̀, so tí ọ̀pọ̀lọpọ̀ míì tí mi lè mọ̀, tí mi lè dá mọ̀ pé mo mọ̀, tó bá rí, tí bá rí báyìí, màá mọ̀ pé lágbájá rèé, ṣùgbọ́n tó bá ń dárúkọ ẹ̀, mo lè má mọ̀. Ọjọ́ iwájú ẹ̀ pọ̀. Ṣé rí orin fújì? Orin àbáláyé lórin fújì. Nínú orin fújì, ẹ yọ sákàrà nínú ẹ̀. Nínú orin fújì, ẹ yọ àpàlà nínú ẹ̀. Nínú orin fújì, ẹ yọ àwọn gẹ̀lẹ̀dẹ̀ nínú ẹ̀. Ṣé mo tó ń pè ní gẹ̀lẹ̀dẹ̀? Àwọn àbáláyé náà ni. So tẹ́ ẹ bá yọ wọ́n, tẹ́ ẹ bá jọ ẹ̀ papọ̀, ẹ lè rí orin tàkasúfèé kankan nínú ẹ̀. Torí èyí tó ń pè ní tàkasúfèé yẹn, àwọn ò mọ̀, kò dẹ̀ sí nínú ìlànà pé eléyìí o. Ṣé bí kinní ni kọ́nsẹ̀tì kinní bí agolo mọ́lẹ̀, ká wá wá orin kan ká fi sí, kó dẹ̀ ṣe é jó níwọ̀nba. Àwọn ọmọ mi kéékèèké ní tí wọ́n bá bẹ̀rẹ̀ ijó tàkasúfèé nísìn, tẹ́ bá rí wọn, ẹ rò pé ó lélẹ́yìí tí tún kọ́ eléyìí ijó eléyìí. Bẹ́ẹ̀ wọ́n ń gbọ́ nínú rédíò náà ni. So fújì kò lè parẹ́, kò lè parun. Ìmọ̀ràn mi sí wọn ni wípé bá a ṣe dàgbà yìí, tá a débi tá a wà yìí, a gbàdúrà ká tì kú, a sì gbàdúrà àwọn ọmọ tí ń bọ̀ pé kí wọ́n sáré lọ.
Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ò kọjá pé àwọn ọmọ yìí ká bẹ̀ wọ́n ṣọ́ra pẹ̀lú eré àsájù. Eré àsájù tí èèyàn bá sá, tí ò bá kíáfù, abo lórúkú. Ọlọ́run má dà wá láàmú. Ọjọ́ orí tèmi nísìnyí ìlú bí ọmọ lẹ́sẹ̀ ká ní 10, ká ní 40 years ní ọjọ́ orí mi. Ká wá ní àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, ká láwọn náà wọ́n ti tó bí nǹkan bí 30 years, but wọ́n ń sáré 100, wọn ò rẹ̀ tí ì dé ìdajì. Àdúrà wa ni pé Ọlọ́run má ti jẹ́ àkúrà yìí, Ọlọ́run Olódùmarè kó dáhùn náà sí, kí wọ́n wá ṣọ́ra lórí ànsáré àsájù, wọ́n ṣọ́ra lórí nǹkan tí wọn ò tí ì dé, nǹkan tí wọn ò tí ì jẹ́, nǹkan tí wọn ò tí ì jẹ, nǹkan tí wọn ò tí ì mọ̀, nǹkan tí wọn ò tí ì mọ̀. Wọ́n sọ pé àwọn ti ṣe, òun ló ń kọ̀ sí wàhálà. Tí àwa bá ti jẹ́ pé àwa ti kánjú jù, irú àwa yàrá ti lọ. A ti rí ọ̀nà tó yẹ pé ta bá rí báyìí tó yẹ pé a lè kú, ṣùgbọ́n gbà tá a rìn mọ́, tá a débẹ̀, so Ọlọ́run ṣe kí ni, ó dá wa padà lórí ẹ̀. Àwa ń gbàdúrà káwọn ọmọ wa náà kọ́lọ́ má jẹ́ wọ́n débẹ̀ torí iṣẹ́ orin. Orin kíkọ ò bá wa sábà, orin kíkọ ò bá wa sábà o. Iṣẹ́ orin kì í ṣiṣẹ́ tó rọ̀. Ẹ lè sùn lójú oorun nísìnyí kó dé, ẹ lè máa rìn lọ lójú oorun kó dé. Iṣẹ́ orin, ọlọ́mọdé wa láàmú. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣe rí gbogbo nǹkan tẹ̀yìn bá ń ṣe láyé, àjẹsẹ́ kí wọ́n jẹun wá túṣẹ́ ní eléyìí oúnjẹ kò dáa. Wàsíù ó gbìyànjú fáwa àwa àgbà, kò yé yín. Wọ́n wá lè máa lọ lọ́wọ́ níbì kan o, kó tún débì kan, kó tún stop níbì kan o, kó tún débì. Ṣùgbọ́n bí mo ṣe jókòó yìí àti àwọn àgbààgbà yẹn, Ọlọ́run ní pé tóṣù bá parí báyìí, ó mí sí wa, ó ń rántí wa, a kì í ṣe alájẹsẹ́. Kò yé yín bí gbogbo nǹkan ṣe rí nìyẹn. Ó wá lè di àsìkò kan kó tún dúró o. Ìgbà tẹ́ ẹ̀ tún expect, ó lè tún bẹ̀rẹ̀, nítorí pé kò sọ fún ẹ tẹ́lẹ̀ pé òun ń bọ̀, kò lè sọ fún ẹ pé òun ń lọ. Bọ́lá bó ṣe rí nìyẹn. 08023276959, 08023276959.